Má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé wa.
Ìwọ ọmọ ènìyàn, a ti fi lélẹ̀ fún ọ láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn rẹ̀ ìdájọ́. Lẹ́yìn kìràkìtà rẹ nínú ayé yìí, á padà sí ìlú ìbílẹ̀ wa, paradíṣe tọ̀run, ìlú ológo, ìlú ẹlẹ́wà, níbi tí kò ní sí ẹkún òun òṣè mọ́. Àwọn ìwà ìṣe ọwọ́ rẹ̀ yìí kò lè gbé ọ débẹ̀. Yípadà kúrò nínú ìwà ìṣẹ̀ gbogbo kó o lè di alábùkún fún lẹ́mìí àti lára. Ìgbàgbọ́ àti ìrètí ni wípé lẹ́yìn ayé yìí, gbogbo ènìyàn yóò dúró níwájú ìtẹ́ ìdájọ́. Paradíṣe ìlú ọ̀run ló fẹ́ lọ ni àbí nínú iná àjò òkú? Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kó o lè gbọ́ káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere. Iṣẹ́ ìránṣẹ́ tí ẹ fẹ́ máa gbọ́ yìí ní Àkókò Ìgbàgbọ́ láti ilé-iṣẹ́ ìránṣẹ́ Faith Wallet Ministry, San Antonio, Texas, USA. Bàbá wa nínú Olúwa, ajínrere àti ọ̀mọ̀wé Gabriel Olúwa kò tàn mí ni wọ́n máa fún wa ní oúnjẹ ìyè náà jẹ láti orí ìtẹ́ mímọ́ Elédùmarè. Ẹ fi àwọn ìbéèrè àti ẹ̀bì àdúrà yín ṣọwọ́ sí wa lórí Gmail faithwallet55@gmail.com tàbí lórí wẹ́bsáìtì wa faithwallet.org. Bí ẹ ṣe fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ìyè yìí kí ẹ di alábùkún fún, ẹ má gbàgbé láti fi ìrònúpìwàdà torin kọ lójoojúmọ́.
Bí a bá pàdánù Jésù, a pàdánù ohun gbogbo.